All right, my people, welcome back onto this channel. Well, this is another strong one reaching us. Still on the matter, Yoruba Nation not going back. Exactly what it is, exactly what the people are talking about. Yes, my brother, my sister, a lot of things are going on in the country that are not working well. Now, Asiwaju bloggers in trouble for campaigning for Baba Bola Ahmed Tinubu. Shame on you. That's exactly what everybody has been saying. Shebi all of una come outside because of peanut, because of wetin una wan chop. All of una carry una self that time. They shout, yes o, àwa ni Aṣíwájú blogger. Gbogbo yín ẹ kóra yín jáde, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo èké, ẹ bẹ̀rẹ̀ sí ní gbè lẹ́yìn ẹni tẹ́yin gángan mọ̀ pé kò lè ṣe kankan. Yes, now everybody has been reacting that even Asiwaju blogger knew from beginning that Bola Ahmed Tinubu will not perform. In fact, immediately I heard that, I was so shocked myself. You mean this set of people already knew that this man will not perform? That's so serious. Anybody that must have reasoned that really tried. That they already knew that this man will not perform anything. Hey, Baba God, na your hand we dey. What exactly is going on? Now, we remember then that we were campaigning for Yoruba Nation, Chief Sunday Igboho. Before we knew it, a lot of these bloggers that had been supporting Yoruba Nation, they backslided. Well, they know themselves. I don't want to call their names anyway. Thank God some of them are now back to Yoruba Nation, and then meanwhile, some are still ashamed of themselves to return back to the movement. That's exactly not where we are going right now. Now, what is going on in the country? Everyone has talked about this, that the country is not working the way it's supposed to work. And then all Yoruba Nation agitators have tried their best to make sure they talk to these people, most especially the Yoruba elders now, to take a new leaf. Why is it that most of our Yoruba elders are not ready to fight this cause? Why is it that everybody is looking away? Why is it that they are so much in support of the Fulani people, of which this set of Fulani people we already know they are strangers in Yoruba land? Either you like it or not, we know all these things. They are strangers. That is why the Hausas can come out this time around to say the Fulani should leave their territory. My brother, my sister, what is going on? What exactly is their problem? Why is it that all our monarchs, with everything that is happening in Yoruba land, with all the buying, pẹ̀lú gbogbo bọ́n ṣe ń pa àwọn ọmọ Yorùbá tó, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo wọn ṣe bẹ́ẹ̀ ń pa àwọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀. Pẹ̀lú bọ́n ṣe ń pa gbogbo àwọn ọmọ Yorùbá tó, ẹ wò kan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní kí ló ń pè bẹ́ẹ̀ ní Ìbàràpá, níbo lórúkọ bẹ́ẹ̀ náà, Ìbàràpá East, Ìmàyà. Ṣe rí nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ Ìmàyà, tó ń pa àwọn èèyàn bí ẹran, tó ń pa aláboyún. Gbogbo àwọn àgbààgbà, up till now, kò sẹ́ni tó sọ anything. Nobody said anything about that. And then you have forgotten that gbogbo àwọn èèyàn tó ń pa ẹ̀, ẹ ti gbà pé gbogbo àwọn èèyàn tó ń pa ẹ̀ pé wọ́n ń ṣẹran, èèyàn bíi èmi àti ẹni wọ́n. Kí làwọn ẹni ẹlẹ́ni ṣe? Innocent souls. Ẹ tiẹ̀ wo aláboyún tó ń pa, ìyàwó doctor tó ń pa. At the end of it all, kí ni governor Ọ̀yọ́ State, kí ló ṣe sí? Kí ló sọ? Kò sọ anything. Gbogbo àwọn chairman, to the extent àwọn kí ló ń pa àwọn Àmọ̀tẹ́kùn, àti wàá gbọ́ pé àwọn gan mọ̀ ń pa ẹ̀. You can imagine, àwọn Yorùbá ló ń ṣera wọn. Earlier before now, we talked about how the Yorubas are not cooperating. We talk about how the Yorubas are not Cooperating to support Chief Sunday Igboho. And an elderly man came out and he talked about the fact that the reason why we are still where we are is because we do not support ourselves. The reason why we are still behind, why we are suffering what we are suffering, is because nobody is ready to cooperate. Like the person God has raised up, why can't you support him? Chief Sunday Igboho is the man. Why is it that the Yorubas are not ready to support this man? All the powerful people in Yoruba land, they are somewhere. I don't know why they are scared to come out to support Chief Sunday Igboho. Now, you are not fronting. Kò ń ṣe pé ẹ̀yin lẹ wà wájú, ẹni tó wà wájú ni Chief Sunday Igboho. He just needs your support. And then we know we have thousands of powerful people in Yoruba land. Yes, but that fine. We have said the times with that number that for Chief Sunday Igboho to be in the front, it is no doubt that he has been called from above. God has called him, God has chosen him to lead the Yoruba people. That is something that nobody should drag. Though some set of people are dragging, they are trying themselves. Now, where are they? They are trying to say, no, Chief Sunday Igboho cannot be their leader. When we talk about leadership, there are some leadership aspects, prospects that are just merited, and there are some that you force yourself. Abínibí ó yàtọ̀ sí ability. You understand? Chief Sunday Igboho abini wọ́n bí Chief Sunday Igboho bí position tó wà sí ni. God has no ordained it from heaven that you are coming to the world to save Yoruba people. To save Yoruba people. So I don't know why some people are still out there do not even want to understand this fact. God has made it happen that you, Chief Sunday Igboho, you are coming to save your people. That's why that man has that courage to still be in front. That, no, even with everything he has been faced with, I talked about this some time ago. Even with everything he has been faced with, he's still saying no going back. No, shini. My brother, my sister, there is God in this movement. There is God. Either you like it or not, we already know it. That's why, no, from beginning, everything we talk about is Yoruba nation, no going back. Because we know that there is God in this movement. Now, a lot of things have been talked about. Now, for all those people who campaigned for President Bola Ahmed Tinubu, where are they now? Now that the whole thing has turned upside down, what are those people, what are they doing to make sure they talk to the person they voted for? That, ah, bàbá o, gbogbo ẹ ṣe wá ń lọ báyìí, ẹ mọ̀ pé àwa náà la vote fún yín, ebi ń pa àwọn aráàlú, ìyà ń jẹ wọ́n, kò sómi, kò síná, kò sọ́nà. Àwọn Fúlàní dẹ̀ wọ́n dẹ̀ ń gbé àwọn èèyàn wa, wọ́n ń jí wọn gbé, bọ́n ṣe ń jí wọn gbé, bọ́n ṣe ń sanwó ni wọ́n ń pa wọ́n. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ mọ̀ pé àwa dẹ̀ la campaign fún yín, I believe nínú yín ni o nígbà tá campaign. But now tí gbogbo ẹ ti wá dojúrú báyìí, torí Ọlọ́run ẹ má dojú tì wá, torí Ọlọ́run ẹ try best yín kẹ wá nǹkan ṣe sọ́rọ̀ yìí, a kàn lè máa wò báyìí, àwọn èèyàn ń kú gan. You understand? Those are the things we are expecting these people to do. But the reverse had been the case. Nobody is coming out to talk about it. Now, everybody is crying of hunger. Àwọn àgbààgbà ń pariwo ebi ń sìn. Ọmọdé ń pariwo ebi, àgbàlagbà ń pariwo ebi pé àríru eré yìí rí. Everybody is crying of hunger. We have not seen this before in our entire life. Then I think it's a shame when a Yoruba man gets there, the whole thing shattered. We don't need to pamper anything again. We don't need to hide anything again. Everybody has been doing it. Fine, a lot of people complained about Buhari. Ah, Buhari ò try. Buhari bá gbogbo ẹ̀jẹ̀, ó ṣe kíní, ó ṣe, ó bá, ó pa, ó ṣe everything. At the end of it all, my brother, my sister, àwọn èèyàn tó wá ń sọ ń sìn pé Buhari in history, in fact, Buhari tenure in history of Nigeria is one of the best presidents. Ṣé tí ń gbọ́?
Pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ní regime Baba Bọ́lá Ahmed Tinubu, àwọn èèyàn wá ń sọ ń sìn pé regime Buhari, in fact, is one of the best nínú gbogbo regime, pé ńgbà tí Buhari wà ń bẹ̀ pé à ń ra epo ní 180. Èló la wá ń ra epo ń sìn nígbà títí Baba Tinubu ti wà? Àwọn èèyàn ní pé àwọn wish pé àwọn máa padà sí pé Buhari máa padà sórí orí àléfò, àbí báwọn lọ́yìn pé Yorùbá yẹn, pé Baba Tinubu máa padà sórí throne as the baba Buhari tó bá tiẹ̀ máa padà, pé ó máa pay àwọn. What is the meaning of that? Why is it like that? Because a lot of people are fed up now. I was so shocked that Yoruba people are coming out to say, Baba Bola Ahmed Tinubu, tẹ́ bá ti mọ̀ pé ẹ lè ṣe, ẹ gbé lẹ̀ fún ẹni tó lè ṣe. I know a lot of you must have watched that video. That if you know you cannot do it, leave it for who can do it. Àwọn Yorùbá ló tún sọ eléyìí báyìí because wọ́n ní pé tí wọ́n bá súnyàn títí títí tí wọ́n bá sún ẹ kan ògiri, wàá retaliate. And exactly what is going on now. A prophet came out of like some days ago, the same prophet Henry Ayodele that said don't vote for APC came out again to tell us that the way the whole thing is going, that with the kind of vision he has seen, that in the next 2 years, that the rate of kidnapping in this country will be worse than what it is. Hey, Baba God, now your hand we dey. Now, how long are we going to continue like this? Our elders, all our monarchs, why is it that everybody, all of you, you are looking away? Why is it that you are not ready to tell it the way it is? Why is it that you don't want to face reality? You put our life in the hands of a stranger. Now, all Yoruba people are tired. Baba Bola Ahmed Tinubu, that's what everybody is shouting. Please allow us to go our separate ways. Release us to go our separate ways. With the way the whole thing is going, allow us to go before it is too late. This is not funny at all. This is not funny at all. Now, the fear right now is this. Ṣebí àwa Yorùbá la wà ń bẹ̀ báyìí. Àwa Yorùbá là ń lead báyìí. Àwa la wà lórí àlééfà báyìí. Fine. How many years? For the next 8 years. Okay, let's pray at maybe at the end of 8 years, Baba Tinubu continue to rule. Though the Fulani people, they have come out, wọ́n ti jáde, they have the opinion that once is these 4 years, 2027, páwọn ò fẹ́ Baba Bola Ahmed Tinubu lórí ẹ̀ mọ́. That another one is a very big risk for the Yoruba people. Because Ọlọ́run má jẹ́ a rí pé at the end of 4 years, Yorùbá nation, Baba Tinubu ò jẹ́ kí Yorùbá lọ. Ẹni tó bá máa wá síbẹ̀, ó máa sọ pé ẹ̀hẹ́n, ṣe bẹ́ẹ̀ lẹ gọra yín nígbà tẹ́ wà ń bẹ̀, kí lẹ ṣe fúnra yín? Ṣé Yorùbá nation àṣewá ariwo àṣewá pa báyìí? Pé nígbà tó yẹ pé ìgbà tẹ́yìn náà wà lórí ipò, kí ni ẹ̀gbọ́n yín ṣe fún yín? Kí ni bàbá yín ṣe fún yín? Kí ni àbúrò yín ṣe fún yín? Kí ni uncle yín ṣe lórí ẹ̀? Kò ṣe anything. So kí ló wá wà lẹ́nu ẹyẹ yín tẹ̀ ń pariwo? It will not be our portion. That is why we are calling out all the elders. Because as it stands, it's like they don't even know what they are doing. I don't know what is going on. The reason why I am even talking in this manner now, the tempo of my voice has changed because we have said this. Ó wá dàbí pé gbogbo ariwo tá à ń pa, wọn ò fẹ́ gbọ́. Bí a bá dẹ̀ wá sọ lẹ́rọ̀, etí wọn á là, wọn á lè dá wa lóhùn. Now, everybody is crying that why is it that our monarchs are looking away? Why is it that nobody is ready to talk it to Baba Bola Ahmed Tinubu? We have gotten a lot of reactions. Some people said even Asiwaju bloggers knew that Tinubu cannot repair Nigeria. They campaigned for Tinubu because of their belly. Olórí burúkú set of people. Torí nǹkan tó máa jẹ làwọn ṣe campaign pa àwọn gan mọ̀. Ṣé ń gbọ́? Nǹkan tí èèyàn kan ṣe sọ nìyẹn o. Well, there is no place like home. Tinubu Yoruba want their home. They want to go home. You can't buy all my elite and then you allow me to stay with you. That's another one. Oh. Okay. Oh. Now, as it stands, What exactly is going on? Who is our leader? I think the Yoruba Nation youth came out some days ago, some months ago. They are of the opinion that they are taking over. What are the youth, Yoruba Nation youth, what is your game plan now? I think, fine, we already know that a mega rally is coming up, but at least let's continue to make that awareness of how it will be better, because a lot of people are losing it. A lot of people, I know what I'm saying. Ìwọ ń sìn, ìwọ lè wà nílé ẹ bí a òun rí tàárọ̀ jẹ, òun rí tọ̀sán jẹ, dẹ̀ ń rí talẹ́ jẹ, so ìwọ ń wò pé ayẹ ká ṣáà máa forí tì. But àwọn kan wà tó yẹ pé wọ́n ti ẹ̀rẹ́ ní tì tán máa jẹ, ó ti worse. Èèyàn kan sọ fún mi pé ìgbà tóun ti jẹ rice gbẹ̀yìn, ó ń lọ bí ó ti lé lóṣù 2 tóun ti fi rice kan ẹnu. Mo ní kí ló dé? Ó ní àpò tí wọ́n ní pé cup rice ti wá wọ́n sí pé òun ò lè afford ẹ̀. So ìwọ yìí wà ń bẹ̀, wọ́n lè ra bag of rice. So ìwọ ń wò pé ẹ pé ká ṣáà máa wọ wá ṣàdá lọ́jọ́ kan. Àwọn kan dẹ̀ wà tó yẹ pé wọ́n tiẹ̀ fẹ́ mọ̀ padà, wọ́n ń para wọn ni. So now àwọn ọmọ Yorùbá aládé ń sọ̀rọ̀ yìí. Èèyàn mélòó ni ìwọ ló fẹ́ fún lóúnjẹ? Èèyàn mélòó la fẹ́ fún? Tó bá fún lè ní ilé àtúwá lọ́la, wàá fún lè lọ́la, ìwọ gan kò easy fún ẹ. Èèyàn kan sọ pé gbogbo wa pé ẹrú ni wá, pé kéèyàn kan má máa sọ pé òun ju èèyàn kan lọ. We are all slaves in the hands of these people. That's the reason why these Fulani people came out. They are of the opinion that all the governors, pé gbogbo àwọn gómìnà yín pé alágbàro àbí gardener ni wọ́n, wọ́n kàn bá àwọn tọ́jú ilẹ̀ wọn ni. You can imagine that kind of insult. We have heard everything times with that number. What exactly is the way forward? Who are the people that will come out first to make this move? We have our leaders. They have tried their best. At least Chief Sunday Igboho needs your support. He needs your support. Now, we have been talking about the fact that somebody should lead this thing. Chief Sunday Igboho should be back to Nigeria, because I see no reason. I don't know why Chief Sunday Igboho is outside, and a lot of people are still pampering the president. Say, ah, Baba wa Bola Ahmed Tinubu pé wọ́n try fún wa, wọ́n ṣe kinní fún wa. Now Chief Sunday Igboho is out. Irú oore wo náà fẹ́ ṣe fún Yorùbá tí ó tó máa ju pé kí wọ́n dá Olóyè Sunday Igboho padà sí Nàìjíríà, sílẹ̀ Yorùbá? Because tí Olóyè Sunday Igboho bá wà, kán lè fún ní agbára pé ah, protect gbogbo àwọn ilẹ̀ Yorùbá o, káwọn Fúlàní yẹn kán kúrò ńbẹ̀. Ẹ rí i pé ayé àwa Yorùbá máa da, ṣùgbọ́n wọn ò fẹ́ ṣe. Kí ló dé? Nǹkan tó ń jọ wá lójú nìyẹn pé what exactly is the problem? That is what is baffling us. Why is it that nobody is saying anything? Oh my God, what is going on? Well, my brother, my sister, this is another one that is actually coming up that I said I should ask questions. Please, if you are out there, I want to hear your response to all this. A lot of people are waiting to hear our response, and then we need way forward. Please, a lot of people will hear this and then we'll need to work on this. Baba God, now your hand with this. Still on the matter, my brother, my sister, Yoruba Nation, no going back. Exactly what it is, exactly what the people are talking about. What more can we say? Meanwhile, let me have your own take on this, my people, and remember to subscribe for more updates if you are just joining us on this channel for the first time. All right, thanks and God bless.